Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Takbir! Takbir! Ẹni tí Ọlọ́run bá ti ṣoore fún ní ọdún yìí, kó gbé Olúwa tóbi. Ẹni tí Ọlọ́run ò bá ṣoore fún, kó má parọ́ fara ẹ o. Takbir! I'd like to announce the arrival of my friend and brother, the lover of his mother, the son of late Alhaja Ọba ní àtẹ́wọ́.
Bàbá wa àgbà tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti ti àpọ́nlé tàpọ́nlé tí a fi dárúkọ Akínwọlé Alájọ Abdulrasheed Mèrèǹgè Àyìndé.
Akí bàbá wa General Kollington Àyìnlá Kébé Kwara. Bàbá wa Ìtàbí kí bàbá wa Kollington Àyìnlá. Akí wọn, ẹkú àgbà, ẹkú ọlá fẹ́ àgbò. Lẹ́yìn náà ló kù fún wa. Ọlọ́run àti kí ọgbọ́n dání. Ọlá àti tóbi Ọlọ́run. Ọlá agbára ọlá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.